Bàbá mi, ìyìn ló yẹlé rẹ, Ọlọ́run àwọn ọlọ́run. Mo ní ìyìn ló yẹlé rẹ, arúgbó ọjọ́, asọ̀rọ̀mọ́tàsé, asọ̀rọ̀mọ́yẹ̀wù, ìyìn ló yẹlé rẹ, ológo dídán, ẹlẹ́rù ni, ìyìn ló yẹlé rẹ, ìyìn ló fẹ́ Ọlọ́run tèmi. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi títí ayérayé. Ìyìn ló fẹ́ Ọlọ́run mi. Mo ní lójoojúmọ́ ayé ni wọ́n máa yìn ọ́ o, bàbá mi, ọkọ mi, ẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ Fáráò, ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, aṣíwájú ogun, akẹ́yìn ogun, Ọlọ́run tó lọ kánrin kése. Mo ní ìyìn ló yẹlé rẹ, arúgbó ọjọ́, ọjí kan lùkọ́ pa, ọ̀pá kan wò kan yè, ìyìn ló yẹlé rẹ. N ó mọ̀ fún ọ ní lójoojúmọ́, n ó mọ̀ yìn ọ́ ní nígbà gbogbo, n ó mọ̀ wárí fún ọ ní Ọlọ́run tèmi. Ṣáà mọ́ báṣẹ́ rẹ lọ nínú ayé mi. Èmi ó mọ̀ yìn ọ́ ní bàbá mi. Ayérayé, ìyìn ló yẹ ilé rẹ lójoojúmọ́. Àá, ò fẹ́ owó, ò fóbì. Ṣùgbọ́n ìyìn yìí ṣá náà ló máa ń bèèrè lọ́wọ́ wa ní gbogbo ìgbà. Nítorí ẹ̀ lèmi ṣe sọ pé ìyìn ló yẹ ilé rẹ, ológo dídán, ẹlẹ́rù níyìn. Bá a bá ti ń yìn ọ́, gbogbo ohun tí ń ṣe ọ́ ti tán. Nítorí n tó béèrè lọ́wọ́ wa náà ni pé ká máa yìn ọ́, ká máa gbé ọ ga, ká máa fi ọpẹ́ fún ọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ sì ti mọ̀, bí èmi bá ti dé, ń kọ́ júbà. Nítorí àwọn Yorùbá wọ́n máa ń sọ̀rọ̀ kan wá pé ewúrẹ́ tó wọlé tí ò júbà yóò dẹrun àmúso náà ni. Àgùntàn tó wọlé tí ò júbà, òun náà ti ṣetán àti dẹrun àmúso. Ṣùgbọ́n èmi ti kọ́kọ́ júbà Elédùmarè, mo júbà akọ́dá ayé, mo júbà aṣẹ̀dá ọ̀run, gbanigbani tí à ń sá yá. Èmi ò sì ní dẹrun àmúso. Gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ mi lóòrè èní náà, a ò ní dẹrun àmúso láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Kí wọ́n máa fi eléyìí kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lóòrè ní. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò ṣe what tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé, èmi àti àwọn àlejò pàtàkì náà lájọ máa ń wá. Ṣé wọ́n rí àlejò mi tájọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò, ń mú ojú ajé tiwọn, ń mú kọ́ onísọ̀ tìtì yín. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ á jọ tẹ́tí léko, ká tún jọ gbàrà wa nímọ̀ràn kéékèèké. Ẹ ti mọ̀ pé tí n bá ti dé, ó ti di dandan kí n kó ìmọ̀ràn wá fún wa. Ìmọ̀ràn tí mo wá mú wá fún wa lénìí, òun náà ni mo pe àkórí ẹ̀ ní má jẹ́ ẹ̀dà. Kí ni àwọn olóyìnbo ń pè ní ẹ̀dà? Photocopy. Má jẹ́ ẹ̀dà. Má ya ẹ̀dà. Ọ̀pọ̀lọpọ̀ wa, bóyá kí n sọ pé àwa ọmọ òde ìwòyí, a kì í fẹ́ ṣiṣẹ́, a kì í fẹ́ làkàkà, a kì í fẹ́ tiraka láti jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ kí àwa fúnra wa ká jẹ́. Ṣùgbọ́n tó o bá ti lè rí ẹnìkan tó ti ń make ẹ̀ nídìí iṣẹ́ kan, tàbí bó ti ẹ̀ jẹ́ pé ẹ ṣe jọ ń ṣiṣẹ́ kan náà ni, o ti bẹ̀rẹ̀ sí ní garùn. O fẹ́ wo bó ṣe ń ṣe, o fẹ́ wo bóyá orin ló ń kọ, o fẹ́ wo bó ṣe ń kọ tiẹ̀, o fẹ́ wo bó ṣe ń gbé kalẹ̀ táwọn ayé fi ń fẹ́ràn ẹ̀. Ìwọ ò sì fẹ́ jókòó kó o sunrun mẹ́ta táwọn ẹgbẹ́ rẹ ń sùn. Kó o wojú Olúwa, kó o béèrè pé apá abo lẹ fẹ́ kí n gbé tèmi gbà Ọlọ́run. Tàbí kí ìwọ fúnra rẹ kó o wo odò okùn ẹ, kó o wo àwọn nǹkan tó o nífẹ̀ẹ́ sí, tó máa ń múnú rẹ dùn tó bá ru jáde láti inú odò okùn ẹ. A fẹ́ ṣèyún mọ́. Gbogbo ohun tí a fẹ́ ṣe ni pé ká bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣe kọpikọpi ẹni tọ́lọ́run ti ń gbà fún. Ìwọ ò sì má ṣe fẹ́ ya ẹ̀dà, mọ́ jẹ́ ẹ̀dà. Jẹ́ ojúlówó ohun tí Ọlọ́run fẹ́ kó o jẹ́.
Jẹ́ ojúlówó èèyàn tó jẹ́. Àwọn bọ́dà mi olórin kan wọ́n ní photocopy ò easy. Photocopy tí easy sìn. Ah! Má jẹ́ ẹ̀dà. Ìwọ fúnra rẹ wá identity tìẹ kó o sì wá rí. Èmi tiẹ̀ máa ń sọ fún àwọn èèyàn nígbà tó o bá rè é bẹ̀rẹ̀ sí ní ṣe bí lágbájá, tó o bẹ̀rẹ̀ sí ní ṣe bí tàmẹ̀dùn. Ṣé ìwọ ni wọ́n sì máa wá máa gbé oríyìn yẹn fún? Bẹ́ẹ̀ kọ́, ẹni tó ń ṣe bẹ́ẹ̀, ẹni tó ń copy copy òun, òun ni wọ́n máa máa gbé oríyìn yẹn iṣẹ́ tí ìwọ bá ṣe fún. Nígbà kò sẹ́ni tó mọ̀ ọ́, tó tún wá bẹ̀rẹ̀ sí ní kọrin tiẹ̀ tó rè máa kọ́ bí àǹtí lágbájá. Táwọn èèyàn bá gbọ́, wọ́n mọ̀ pé à, àǹtí lágbájá tún ti ṣe orin tuntun míì, orin òun mà sì dùn ún pa ó. Ló bá tán. Bọ́ bá nílò àǹtí lágbájá, bóyá nílé ìjọsìn wọn àbí níbi kan tó ti fẹ́ ṣayẹyẹ, ó lè ṣe é ṣe kó jórin tiẹ̀ wọ́n gbọ́ o. Ṣùgbọ́n nígbà tó o bá ti síwùn bíi ti àǹtí lágbájá tí ò sì sẹ́ni tó mọ̀ wọ́, àǹtí lágbájá ni wọ́n á kàn pè pé à, a sì tún gbórin yín tuntun tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe, ó mọ̀ sí dùn ó. Ta ni wá ń ṣe ra wọn nínú ẹ̀yin méjèèjì? Ta ni wá fẹ́ kó èrè gbogbo iṣẹ́ tó o ti ṣe? Má jẹ́ ẹ̀dà. Ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa jẹ́ ojúlówó ẹni tí a jẹ́ gangan. Ṣe àwárí ara rẹ kó o sì jẹ́ ojúlówó, kó o jẹ́ ìwọ gangan. Èmi gangan lèmi. Bí olórin kan ṣe kọ́ ni, ó ní wọn ò ní fi ẹlòmíì ṣe mí láíláí. Ẹ sì ya wí tí yín gbogbo ojú tó ti darapọ̀ mọ́ mi lóore ní. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá ti yín. Mo ti ń sọ pé mọ́ jẹ́ ẹ̀dà o, mọ́ jẹ́ ẹ̀dà o. Ẹ jẹ́ ń rè délé agbára ká rè fi ẹsẹ̀ rajó díẹ̀. Tí a bá fi máa padà dé, èmi àti àlejò mi lájọ máa dé. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tí mo rẹ̀ fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí àga, wọ́n sì wá ń kalẹ̀, wọ́n sì wá níbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun ma gan.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́ máa o.
Gbogbo ilé ńkọ́?
Àdúpẹ́, gbogbo wa dáadáa ni.
Àlejò mi lórí ètò ìjíròrò òwúrọ̀, a máa ń sọ̀rọ̀ sókè. Àgbà sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè. Ó yẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí kí n fi gbọ́ ohùn yín.
Ẹ ṣé gan ni ma. Yes ma.
Irọ́ náà dẹ̀ ni o. Àwọn Yorùbá máa ń kọrin kan wá ní bó ṣe ń ṣojú yẹn sùmẹ̀sùmẹ̀ iná lẹ́rí yẹn. Kí èèyàn kan tí ẹ̀ wọ́n ṣojú sùmẹ̀sùmẹ̀ bíi Mr.
Yes ma.
Waheed tèmi ń bí báyìí. Iná lẹ́rí yẹn. Ẹkùn.
Yes.
Ẹ̀hẹ́n. Àlejò mi, àwọn ará ilé ti rí bó ṣe máa lọ ní orí ètò lénìí pé ájò alárinrin á tún ní gbọ́ngbọ́n.
Yes.
Bẹ́ẹ̀ dẹ̀ rí gbogbo ohun tá a mọ̀ ń pa yín, gbogbo ẹ̀ náà la máa mọ̀, gbogbo ẹ̀ la máa gbọ́ lóòrè ní.
Agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ma.
Ṣùgbọ́n ká tẹ̀ tó wá lọ sí àdúgbò yẹn, ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Wọ́n gbọ́ o.
Orúkọ tèmi ni Afọlábí Ọlọ́runtóbilọ́ba Àrẹ̀mọ. Èyí tí wọ́n dẹ̀ mọ̀ mí sí Àrẹ̀mọ Tọ́ba. Most people do call me Toba Sax. So,
Àrẹ̀mọ Tọ́ba, Tọ́ba Sax.
bẹ́ẹ̀ni. Yes ma.
Ẹ̀hẹ́n. Mo ṣàrí náà wípé nígbà mo gbé àlejò mi dé, tí mo ní kí wọ́n jókòó. Mo tiẹ̀ ní, à, ń tẹ́ ẹ gbé sí ẹsẹ̀ tó dàbí baby, ẹ ti ẹ̀ gbélé.
Ẹsẹ̀.
Wọ́n ní rárá o, àwọn ò lè gbélé o. Baby títí tí àwọn nísìnyí òun léleyìí o. N tó ṣẹ̀ wá yé mi nígbà tí ẹ wá ṣe àfihàn ara yín yìí tí ẹ sọ pé àwọn èèyàn máa ń pè yín ní Tọ́ba Sax àti Àrẹ̀mọ Tọ́ba. Báwo ni Àrẹ̀mọ yẹn ṣe bá dé? Ṣé kábíyèsí ni bàá mi yín ni?
Kábíyèsí kọ́ ni bàá mi, ṣùgbọ́n orúkọ, ó ní bí orúkọ Àrẹ̀mọ yẹn ṣe wá, ṣá, which is like hidden secret. So it's just like a prince, ẹ mọ̀ Àrẹ̀mọ ọba. So Just like me to God, bí mo ṣe wà sí Ọlọ́run ni mo ṣe, ó ṣe jẹ́ kí n fún ara mi ní orúkọ yẹn. Kì í ṣe pé bí bàbá mi ló jẹ́ ọba àbí.
Kábíyèsí. Ó túmọ̀ sí pé àrẹ̀mọ bàbá àgbà ńlá ni ẹ̀yin.
Bàbá àgbà ńlá Bẹ́ẹ̀ni.
Àwọn ẹlòmíì tí wọ́n tẹ̀ ń ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, tẹ̀ ṣe ń fún fèrè yìí, tí ó lè ṣe é ṣe nígbà tẹ ní àrẹ̀mọ tọ́ba àbí kìnní kan, ó ṣe é ṣe kó jẹ́ àwọn ní ọ̀gá kan tí gbogbo ayé mọ̀, tí wọ́n ń tẹ̀lé, òun ni wọ́n ṣe ń pera wọn ní àrẹ̀mọ.
Bẹ́ẹ̀ni ma.
Òun ló jẹ́ kí n béèrè bí ẹ̀yin ó pé àrẹ̀mọ kìnní kan SARS lẹ́yìn.
Ah, ma. Ọlọ́run Olódùmarè ni. Ṣùgbọ́n alẹ́ àwọn tá à ń tẹ̀lé náà tó jẹ́ gẹ́gẹ́ bí mentor fún wa, tá à ń wò, tán dẹ̀ ń lead wa right. Bẹ́ẹ̀ni ma. So, but Ọlọ́run náà ni olùṣáájú.
Ọlọ́run ní àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni ma.
Ó dà bẹ́ẹ̀.
Yes, ma.
Àrẹ̀mọ tọ́ba, bóyá kí ohùn yín yẹn kó lè fi bọ́ ta dáadáa, ẹ bá ń fi sax yẹn ká tiẹ̀ fi kí àwọn aráalé pé wọ́n kú ìjókòó o, ṣé àlàáfíà wọn wà lọ́ọ̀dẹ̀ o.
Yes, ma.
Bàbá mi nù. Hey! Arúgbó ọjọ́, mo kíákíá. Bẹ́ẹ̀ ni. Ee. Kò gbà o. Báyìí tí ti sẹ́. Ọlọ́run tó tóbi. N tiẹ̀ tí ì béèrè pé irú iṣẹ́ wo làlejò mi ń ṣe. Àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Jàre, àlejò mi.
I'm musically concerned. Ẹ má bínú pé mo ń lo òyìnbó. Èdè. So, mo deal pẹ̀lú a lot of producer. So mo máa ń ṣiṣẹ́ fún àwọn producers gan. Then mo máa ń ṣe covers orin fún àwọn èèyàn. Then again, a máa ń lọ fún event lóríṣiríṣi, bí wedding program, other stuff like that, birthday, housewarming, any event.
Ẹ máa ń lọ fi sax ṣe
Sax yẹ wọn sí àbí ká
Ẹ máa fi ṣe bóyá bíi birthday surprise, event ṣá.
surprise events like Weddings, burial ceremonies, stuff like that. Lóríṣiríṣi bẹ́ẹ̀.
Irú àwọn iṣẹ́ tẹ máa ń ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Tẹ saxophone yìí tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní fọn, ó ti tọ́dún mélòó?
A ti tó 11 years tí máa ní kí n kà báyìí. 11 years, ó ti tó 11 years náà.
Ó ti tó ọdún 11 tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní fọn sax.
Bẹ́ẹ̀ ni ma. Tí mo ti bẹ̀rẹ̀ sí ní fọn sax náà.
Kí ló inspire yín? Kí lẹ rí tí ẹ fi gbé sax tẹ dẹ̀ fi bẹ̀rẹ̀ sí ní fọn?
Ẹni tó inspire mi jù lọ ò ní Jerry Ọmọlé ní orúkọ wọn.
Jerry Ọmọlé.
So I was like watching a TV program then. So I saw him on the TV. So wọ́n, in fact, I've never seen that kind of person before in my life. So mo jẹ́ nǹkan tó pé mo ní interest nínú wind instrument. But tí mo ṣe rí sax wọn lọ́wọ́ wọn jẹ́, ó múnú mi dùn, mo dẹ̀ wí pé, ah, èmi náà lè play bí ẹni yìí. So not long after ni àwa rí opportunity pé wọ́n ti ra sax yẹn fún church mi. So mo wá ní opportunity àti máa kọ́ sax nígbà yẹn pẹ̀lú sax church. So little by little, mo máa ń wo fídíò wọn, máa ń like practice àwọn nǹkan tó bá ṣe, iṣẹ́ tó bá ṣe. Ló jẹ́ kí èmi náà wá di ẹni tó ń play sax díẹ̀díẹ̀. Then mo ń improve lórí ẹ̀ díẹ̀díẹ̀. Though a tí perfect náà, a ṣì ń learn sí ni every time.
Bẹ́ẹ̀ ni, èèyàn ìmọ̀ ò tí ì pin síbì kan. Gbogbo àwọn tá a ti ń wò bí ọ̀gá, bí ọ̀gá, bí ọ̀gá yìí pàápàá, àwọn náà sì tún ń wá ìmọ̀ kún ìmọ̀.
Wọ́n sì ń wá ìmọ̀ kún
Ní tèmi ṣe máa ń sọ fún àwọn èèyàn nìyẹn pé ẹ mọ̀mọ̀ sọ̀rọ̀ yín di local champion. Ìtẹ́ tí tó gèlè tètè mọ mí fìn. Ah, àwa ni o, àwa làwa ń bẹ́ o, kíní kan o. Ah, ni wọ́n ti ń sọ̀rọ̀, ẹnìkan gan ò lè sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wa. Ìmọ̀ tán síbì kan lójoojúmọ́ náà ni nǹkan tó tuntun tó tuntun tó ń jáde sí. Ọ̀gá mi, bọ́dà mi Jerry Ọmọlé, à ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀ nítorí Tẹ bá ti rí àwọn tó ń gbé fèrè dání báyìí, tó bá ti ní, "Ah, kí ni inspire yín o, kí ni kan o?" Mo máa gbọ́ tí wọ́n máa sọ pé, "Ah, Jerry Ọmọlé, BJ Sax, Ayé Mike Aremu, ẹ̀yin gbogbo yín náà lẹ́yìn inspire àwọn."
Mike Aremu. Yes,
Ohun tó inspire ẹ̀yin gangan, tí ẹ̀yin gan fi ń inspire àwọn èèyàn, a fẹ́ mọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀, à ń wá yín.
Wọ́n pọ̀. Agbára Ọlọ́run.
Bá mi, Mike Aremu, à ń wá yín. Ẹ wá bá wa sọ̀rọ̀, káwọn ará ilé náà kí wọ́n rí ojú yín.
Bẹ́ẹ̀ni.
Àlejò mi, ẹ ní láti bí ọdún 11 tí lẹ ti bẹ̀rẹ̀ sí ní fọn fèrè.
Yes, ma'am. Bẹ́ẹ̀ni. Play Bẹ́ẹ̀ni.
Ìgbà wo gangan lẹ wá tó mọ̀, tẹ wá mú gẹ́gẹ́ bí iṣẹ́ professionally?
Màá sọ pé after 2 years or 3 years ni mo tó mọ̀ pé ok, tí n bá tiẹ̀ play orin, ó dá mi lójú pé orin tí mo play yìí, mo rí play. Torí gbogbo first year yẹn, bíi pé mò ń ṣeré lórí ẹ̀ ni. Then ó dẹ̀ níbi tí èèyàn máa mọ̀ nǹkan dé tó máa dára ẹ̀ lójú pé tọ̀. Even gan after 2 years yẹn gan, mo ṣì ń gbìyànjú pé mo struggle, pé mo ń wo nǹkan ní internet. Then mo ti fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ AY Sax, Ayọ̀ Ayọ̀dìméjì, tí wọ́n jẹ́ kí n mọ little tí mo tún mọ̀ kún ìmọ̀ tí mo mọ̀ yìí Nípa sax.
nípa sax.
Àwọn jẹ́ èèyàn kan tẹ́ pé àwọn náà máa ń take mi náà nígbà yẹn.
Níbo làwọn wà?
Ìlọrin náà làwọn náà wà, but wọ́n ó dà pé wọ́n ti wà lẹ́kọ̀ọ́ báyìí nísìnyí.
Ó dáa.
Yes ma. So bí mo ṣe ṣàṣe mọ̀ díẹ̀ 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 nìyẹn tó fi wá di pé mo mọ̀ dáadáa.
Tẹ́ fi wá mọ̀.
Dáadáa.
Ká wá sọ pé tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní jáde, tẹ́ ẹ ti múṣẹ́ saxophone lọ́kùnkúndùn pé bí ọdún 9 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni mà, bí ọdún 9 sẹ́yìn.
Bí ọdún 9 sẹ́yìn lẹ ti mú iṣẹ́ yìí lọ́kùnkúndùn.
Lọ́kùnkúndùn.
Láti bí ọdún 9 sẹ́yìn yẹn títí di àsìkò yìí, ṣé àwọn àsìkò kan ti wà bóyá ẹ̀yin náà ẹ ti ní ọmọọṣẹ́ tí ẹ fẹ́ kọ́ iṣẹ́ tí ẹ ti kọ́, àbí táwọn náà ti tara yín dìde?
Bẹ́ẹ̀ ni mà, wọ́n ní àwọn èèyàn tó ti tara mi dìde náà lọ́pọ̀lọpọ̀, wọ́n pọ̀ gan. So àwọn míì kan máa wá pé a ti gbọ́ tẹ́ ti fọ́n fèrè báyìí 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 báyìí, báwo lẹ ṣe ṣe, máa put wọn through. Àwọn míì wà tẹ́ pé stand by ni wọ́n, wọ́n learn continuously bẹ́ẹ̀. So àwọn èèyàn ti tara tèmi náà jáde bẹ́ẹ̀ ni. Yes ma. And still náà gbogbo wa ṣì ń learn náà ni. Yes ma.
Nítorí ìdí tí mo fi bèrè iṣẹ́ yẹn ni pé gbogbo iṣẹ́ tí èèyàn bá ń ṣe pátápátá, tí ò bá ti ní àwọn èèyàn tó ń ti ara rẹ̀ dìde, tó ń ti ara rẹ̀ gòkè, irú iṣẹ́ báwọn ó ṣeé ṣe kó mọ̀ ní ọjọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni ma.
Pàápàá jùlọ lọ́dọ̀ irú ẹni bẹ́ẹ̀. Ó ní mo fi máa ń ṣàlàyé fún gbogbo àtàwà ní iṣẹ́ tóun ká lè máa ṣe. Ẹ jẹ́ a fi iṣẹ́ hàn àwọn kéékèèké tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa. Ṣá ẹ mọ̀ ṣe ẹ gbé lọ ọ̀run ni? Ẹ wọ́n mọ̀ gbé lọ ọ̀run. Nítorí pé kí àwa gan ká lè ní ọjọ́ iwájú tó dáa ni. Àlejò mi, a sì ń padà bọ̀. Tí a bá dé, a máa wá sọ̀rọ̀ ẹ ní iṣẹ́ sax, ẹ fi ń ṣe oríṣiríṣi nǹkan. Ẹ fi ń ṣe oríṣiríṣi nǹkan. Ẹ ń ṣe birthday shout out, ẹ ṣe gbá. A sì máa sọ̀rọ̀ tó pọ̀, tó pọ̀. Ṣùgbọ́n a fẹ́ lọ jókè lọ́hùn, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Fídíò orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó kí n fún yín ní àǹfààní yẹn? Orin tó bá ti wù yín, tẹ́ bá nífẹ̀ẹ́ sí.
Orin tó wà wù mí.
Ó yá yá, àsìkò wa ti lọ.
Orin tí mo nífẹ̀ẹ́ sí, Too Faithful by Moses Bliss.
Èwo, kí ni àkórí ẹ̀?
Too Faithful ma.
Too Too Faithful by Moses Phillips.
Too Faithful. Bẹ́ẹ̀ni ma. Moses Bliss.
Eh?
Moses Bliss.
Moses Bliss.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́ bínú. Ẹhẹ́n. Lórí Kaftan Television Yorùbá, akànrè wo ẹ̀yìn òní o, a fẹ́ orin èèbó ní bíbá yìí. Yorùbá là mọ́ ń sọ.
Ẹ jẹ́ kí n Bí a kí n mú orin
Ó yẹ mú mi, a fẹ́ orin èèbó.
Bóyá, Ọlọ́run Àgbáyé by Nathaniel Bassey.
Ẹ̀hẹ́n. Àlejò mi ní ká lọ wọ Ọlọ́run Àgbáyé láti ọwọ́ Nathaniel Bassey. Tá a bá fi máa padà dé, a máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ níṣó. Ẹ̀yin ará ilé, ẹ má ti lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà Sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí èmi àti àlejò mi, Tobi Sax àbí Tọ́ba?
Tọ́ba ni.
Tọ́ba.
Bẹ́ẹ̀ni, yes, ma'am.
Tọ́ba Sax àbí Àrẹ̀mọ Tọ́ba.
Tọ́ba, bẹ́ẹ̀ni.
Lájọ wà lórí ètò lóore ni wọ́n sì ń bá wa sọ̀rọ̀ tí iṣẹ́ sax tó tiẹ̀ jẹ́ ohun tó sún wọn dédi iṣẹ́ sax. Àjọ ń sọ lọ síwájú àti síwájú sí i. Wọ́n sì wá ń kalẹ̀, wọ́n wà ń digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé gan ni ma.
Ẹ̀lẹ́, mo ṣe yín ní àlejò. Kẹ́ ẹ tí ẹ gbé nǹkan, kẹ́ ẹ gbé mu.
Tí, A mú tí, kò sí.
Ẹ mu tí o.
Yes.
Ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú.
Yes, ma.
Ẹ̀hẹn. Ká wá máa sọ̀rọ̀ tí à ń sọ nìṣó gbélé. Kẹ́ ẹ má lọ sọ pé àwa la da tíì sí ara.
Ẹ ṣé ma. Ah, rárá.
Ẹ̀hẹn, ẹ ń sọ pé ẹ máa ń ṣe cover.
Bẹ́ẹ̀ni, cover orin.
Kí ni, kí lẹ rò dédi tẹ fi máa ń ṣe cover? Àti pé kí tí ẹ kọ́kọ́ sọ pé kí là ń pè ní cover. Tẹ bá ti wá dáhùn yẹn tán, kí ni ó túmọ̀, kí ni cover pé à ń ṣe cover orin o, kí ló túmọ̀ sí lọ́dọ̀ tí yín? Tẹ bá ti wá dáhùn yẹn tán, kẹ́ ẹ tún wá sọ ohun tẹ́ ẹ tó sún yín dé bẹ̀ tẹ́ ẹ rò tẹ fi bẹ̀rẹ̀ sí ní máa ṣe cover àwọn orin fáwọn èèyàn.
Cover orin jẹ́, ó jẹ́ bí nǹkan tẹ́ pé ó ti wà tipẹ́ tí àwọn èèyàn ti máa ń ṣe. Just like bí ọ̀gá Yemi Sax tí gbogbo wa mọ̀ ní Nàìjíríà, wọ́n ṣe máa ń ṣe cover àwọn orin àwọn èèyàn tí wọ́n ṣe lóríṣiríṣi. Ọ̀dọ̀ wọn láti kọ́ bó ṣe ń ṣe cover orin. So cover orin jẹ́ pé bóyá tẹ bá kọrin nísìn, ẹni olórin kan kọrin wọn síta. Mo wá fẹ́ like pé okay, mo like orin yìí o, ẹ kí èmi náà tiẹ̀ ṣe. So then àwọn olórin mi máa ń bẹ̀ wá pé ká tiẹ̀ bá wọn ṣe cover orin wọn. Just like that. So, and it's a way of like, okay, tó tún fi mú owó wọlé. Okay, tí irú olórin mi bá pè mí pé kí n bá wọn ṣe cover àwọn nísìn, wọ́n máa fún mi lówó pé tọ̀, èyí bá bá báyìí, a máa bargain. Okay, ẹ gbà iye bá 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 báyìí, ẹ bá mi ṣe cover orin. Then ẹlòmíì kan máa, usefulness IG ni pé ẹlòmíì kan máa pè pé láti IG yẹn náà ni. Tọ̀, cover orin báyìí mo fẹ́ kí ẹ bá mi ṣe, mo like bí ẹ ṣe ń play, ẹ bá mi ṣe cover orin báyìí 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 báyìí, ẹ̀hẹn, a dẹ̀ máa ṣe. Then orin tí mo bá ní interest sí personally, màá ṣe cover ẹ̀, màá dẹ̀ upload ẹ̀. So artist yẹn lè rí, kó like ẹ̀, kó repost, àwa náà máa tún fi gain audience sí.
Audience.
So nǹkan tí cover kan wà fún nìyẹn. Cover orin.
Kí ló wá sún yín dé díẹ̀? Mo rántí pé ìbéèrè méjì ni mo béèrè.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan, kí lẹ ṣe bẹ̀rẹ̀ cover? Iṣẹ́ wo gan lẹ kọ́kọ́ ṣe?
Nǹkan tó sún mi dé ìdí cover ni pé ó ti wà tipẹ́. Mo ti ń wò pé nǹkan táwọn èèyàn ń ṣe ni. Though àwọn èèyàn ń ṣe kò mean pé èmi náà, kémi náà ṣe.
Èmi náà gbọ́dọ̀ ṣe.
But I'm doing my own in a different way. Pé kódà gan, bẹ́ẹ̀ ṣe sọ lálákọ̀ọ́kọ́, ẹni kò jẹ́ ká máa fi ìwà oníwà ká máa fi ṣe ìwà tiwa àbí nǹkan tó, torí pé ẹni yìí ń ṣe irú nǹkan báyìí, èmi náà fẹ́ ṣe. But there are some things that pé ó wà, ó ti wà fixed bẹ́ẹ̀ pé, okay, bẹ́ẹ̀ ni ṣe ń ṣe, èmi náà tún lè ṣe in another way, In another pattern.
lọ́nà ọ̀tọ̀.
So nǹkan tí èmi kàn wò tó sú mi pé kí n máa ṣe cover orin nìyẹn. Then mo tún rí i pé ó wà faster in having audience. Torí orin tó popular nsìn, mo tún wá ṣe orin yẹn, àwọn èèyàn á fẹ́ gbọ́ wípé, ah, láti gbọ́ nǹkan tó fẹ́ fi fèrè yìí fọn nípa orin yìí.
Fèrè fọn nípa
So ó tún create audience. Then ó dẹ̀ tún mọ́, tó bá ṣe ń create audience yẹn, ó ń help business àti grow. So nǹkan tí mo
Ó ń ran iṣẹ́ ọwọ́ wa lọ́wọ́ láti máa dàgbà sókè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Orin tó popular dáadáa wo lẹ ṣe ní kòpẹ́kòpẹ́?
Mo ti ṣe Two Faithful cover. That was 2020 ma.
2020.
2020 mo
Ẹ tí ṣe cover orin kankan nínú ọdún yìí?
Mo ṣe Oore Ọ̀fẹ́.
Ẹ ṣe Oore Ọ̀fẹ́ nínú ọdún yìí.
Oore Ọ̀fẹ́ ní ọdún yìí kọ́, last year náà ni.
Last year náà ni.
Bẹ́ẹ̀ni, yes ma. Mo dẹ̀ tún ṣe orin Nathaniel Bassey, Alágbádá Iná, orí, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀.
Ó pọ̀. A gbọ́ lára àwọn cover tẹ̀ ti ṣe yẹn.
Yes ma.
A máa gbọ́, a gbọ́ Oore Ọ̀fẹ́. Nítorí Yorùbá máa ń pé bí wọ́n bá fún Anybody lọ́kọ́ yóò kọ́kọ́ ro oko sí ọ̀dọ̀ ara ti ẹ̀ náà.
Yes ma. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, yes.
A gbọ́ oore ọ̀fẹ́, a sì tún gbọ́ lára àwọn míì náà tẹ́ ti ṣe cover wọn.
Kò sí problem.
Iṣẹ́ cover yìí pé à ń kọrin. Nǹkan tí àlejò mi gbìyànjú láti sọ lélẹ̀ pé tólórin bá ti gbé orin ẹ̀ jáde, àwọn á wá wò pé ọ̀nà wo la tún lè gbé orin yìí gbà, tá tún máa fi kọ síta. Ìyẹn ni wọ́n ń pè ní cover. Iṣẹ́ cover yìí tí ẹ̀ ń ṣe yìí, kí ni àwọn nǹkan tí ẹ ti rí nídìí ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Bóyá bí ìwọ̀sí o àbí bí ìwúrí o nídìí pé ká máa ṣe cover fún orin táwọn èèyàn ti kọ.
Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ti ìwọ̀sí ẹ̀. Kò sí nǹkan tí èèyàn á kọ́kọ́ bẹ̀rẹ̀ láyé tí ò ní kọ́kọ́ máa mì. Tí èèyàn bá kọ́kọ́ bẹ̀rẹ̀ pé nǹkan kan dédé wà successful fún èèyàn, it's not bóyá ẹni yẹn ní nǹkan tó ń back ẹ up.
Tí lọ já sí.
So you must first struggle before you achieve anything in life. So nǹkan tí mo rí pé ó jẹ́ bí challenge fún mi ni gaining my audience. They must first believe in, wọ́n máa kọ́kọ́ believe pé nǹkan báyìí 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 o la rí nínú ẹni ẹ̀, ṣé a lè máa tẹ̀lé, ṣé a lè máa gbọ́ orin ẹ̀? And èmi, iṣẹ́ mi dẹ̀ ni kí n convince wọn pé tọ́, I know how to do this.
Ẹ lè gbọ́ o.
Bẹ́ẹ̀, ẹ lè gbọ́ o. So ó jẹ́ challenge fún mi before I can gain the little audience I'm having now, because mi lè sọ pé mo ní audience now, the little ones I'm having now. So nǹkan tó fún mi challenge jù nìyẹn, àti gain audience mi. Then at times a lè ṣiṣẹ́ tẹ́ pé ẹlòmíì lè máa wò pé, "Kí ló ṣe náà?" Bíi pé okay, follow irú nǹkan báyìí. So àwọn nǹkan tó jẹ́ challenge fún mi nìyẹn ní ìbẹ̀rẹ̀. Then tí máa ní kí n sọ nípa àwọn nǹkan tó ti jẹ́ kí inú mi dùn pa ẹ̀, ìwúrí, ah, òun náà pọ̀, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Nǹkan tó jẹ́ bí ìwúrí fún mi tí mo kàn máa sọ ni pé mò ń rí audience tí mò ń wá tó jẹ́ number one priority mi, mò ń rí. Bó tiẹ̀ jẹ́ pé bóyá little by little ni mò ń rí, but mò ń rí bẹ́ẹ̀ ni, Mò ń rí little by little audience mi, so inú mi dẹ̀ ń dùn, òun ló jẹ́ ìwúrí fún mi.
Bẹ́ẹ̀ ni, ìsun tétèté náà ní dòdò.
Then iye àwọn nǹkan díẹ̀ díẹ̀ tó tún wọlé náà through ẹ̀.
Ìwúrí gangan lèyún o. Ìyẹn gangan ni ìwúrí.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni, yes.
Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan nígbà tí ẹ ń sọ̀rọ̀ pé tẹ bá ṣe cover fún àwọn èèyàn,
Bẹ́ẹ̀ni.
Bóyá àwọn míì kan máa repost. Ṣé àwọn tí wọ́n wá ń béèrè pé ẹ wá bá wa ṣe cover wa, ṣé àwọn owó tí wọ́n máa ń san, ṣé ó tó kì mí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àti pé kí nìdí tí wọ́n ṣe máa sanwó? Wípé mo ti kọrin, orin tí wọ́n o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní kẹ́lòmíì tí wá bá wọn kọ, wọ́n á sì tún wá máa fún lówó.
Just like Just like bá a ṣe ní upcoming artist, la ṣe ní àwọn tó ti blow. Tẹ́ pé àti mọ̀ pé àwọn eléyìí tí upcoming artist máa fẹ́ kí àwọn èèyàn gbórin òun, which like pé òun kò lè advertise orin ẹ̀ pé kó orin ẹ̀ popular fún rẹ̀. So ó gbọ́dọ̀ need pé help àwa yìí, saxophonist pé àbí ẹlòmíì tó tún play guitar, tó ń play nǹkan oríṣiríṣi bẹ́ẹ̀, pé kán bá wọn ṣe orin in another dimension tó máa tún fi wà okay.
Fúnra rẹ̀.
So kì í ṣe pé à ń rí èyí tá à ń rí náà, jámọ̀jámọ̀ rẹ̀ náà ló fi ń di.
Jámọ̀jámọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, yes.
Ṣùgbọ́n díẹ̀díẹ̀ náà náà ni ó di púpọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ma.
Ẹ̀hẹ̀n, láṣẹ Ọlọ́run. Ṣé à ń ṣe cover yìí? Ṣé à ń ṣe cover yìí? Ṣé òun náà ṣó tún ní ẹni tí a ní àwọn ọmọ lẹ́yìn lé lórí?
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọlẹ́yìn náà ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n pé táwọn náà bá fẹ́ ṣe, wọ́n ń bẹ àwọn ọmọlẹ́yìn náà pé ok, ẹ ṣe.
Ṣé ẹ̀yin ní àwọn ọmọ lẹ́yìn báyìí nídìí cover, iṣẹ́ cover?
Nídìí iṣẹ́, mo ní àwọn ọmọlẹ́yìn kan ṣiṣẹ́.
Pé ká ṣe cover fún orin òun àbí nǹkan.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Mo Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ní àwọn ọmọ lẹ́yìn tí wọ́n ń tẹ̀lé yín, táwọn náà ń fojú sí bọ́n ṣe ń ṣe cover orin.
Wọ́n ń tẹ̀lé mi. Bẹ́ẹ̀ ni mà.
Ah, ga bá wọn.
Yes.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn, gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin tẹ̀ wá nílé náà, tí ẹ̀yin náà bó jẹ́ orin lẹ́yìn ní tí ẹ fẹ́ kí wọ́n ṣe cover, tàbí ẹ̀yin tẹ fẹ́ dàbí bọ́dà mi, bóyá saxophone àbí nǹkan náà lẹ́yìn náà ń fọn. Ẹ ti ń gbọ́ gbogbo bí wọ́n ṣe ń sọ, bí wọ́n ṣe ń tò pọ̀ tó fi ń gùn. Àlejò mi, a tún fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó.
Kò sí wàhálà.
Orin wo lẹ fẹ́ ká tún fi Ká lọ wò lé, ká fi fi ẹsẹ̀ rajó.
Ẹni orin látọ̀dọ̀ Màmá Bọ́lá Àrẹ. Ẹni orin.
Wọ́n ní ká lè wo orin tó bá ti wù wá láti ọ̀dọ̀ màámi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, màámi Evangelist Bọ́lá Àrẹ, Doctor Eva, ó tiẹ̀ pọ̀, title tí ẹ̀ pọ̀, Bọ́lá Àrẹ, ká fi fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, àwa tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ̀yin alẹ́ kalẹ̀, má ti lọ síbi kankan, á padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, èmi àti àlejò mi Àrẹ̀mọ Tọ́ba náà lájọ wà lórí ètò tá a jọ ń jíròrò lóòrè ní. Àwọn sì jẹ́ àfúnfèrè lílé tó yẹ pé wọ́n sì ń bá wa sọ̀rọ̀ iṣẹ́ àfúnfèrè, báwo ló ṣe bẹ̀rẹ̀, báwo gan ni wọ́n ṣe ń mú ojú tó, báwo gan náà ṣe tún mú oríṣìíríṣìí wọ inú iṣẹ́ àfúnfèrè yìí. Wọ́n sì wá ń kalẹ̀, wọ́n wà digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé ma.
Ẹ ǹlẹ́.
Yes, ma.
Ẹ̀hẹ́n. Kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tẹ́ ti rí tó ti dàbí nǹkan tí ò múnú yín dùn nídìí iṣẹ́ fèrè àti àwọn eléyìí tó máa ń wù yín lórí. Ẹ sì ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ fún wa. Ṣùgbọ́n ní báyìí ká tó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ, ẹ ní ẹ ṣe àwọn cover kan lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká gbọ́ lára àwọn cover yìí ká tó tẹ̀síwájú o. Ó yá o, níbo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Fẹ́ bẹ̀rẹ̀.
Kí n play ẹ̀? Ṣé kí n play ẹ̀ fún yín?
Ẹ máa fọ́n fún àwọn ará ilé ni kí wọ́n gbọ́.
Yes.
Lágbára òun àṣà mi. My rock, you are my friend. My rock, my friend. You are my hope. My rock, my strength. You are my help. You are God and God alone. Ó ga. Bẹ́ẹ̀ ni o, oore ọ̀fẹ́ bàbá God, òun ló gbé wa ró, òun ló gbé yín ró. Nígbà tá a bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan, ẹ ní ẹ jẹ́ ọmọ ilé ìwé. Àwọn ilé ìwé wo ni ẹ ní àǹfààní àti lọ?
Mo parí ní 2012, ní mo ṣe ND mi ní 2012. So mo rí pé music jẹ́ nǹkan tí mo like gan. So mo lọ sí music school fún ọdún 2 ní Legacy Music School ní Ìbàdàn. So then mo stop, mo continue ìgbà tí mo parí ND yẹn, after that music school, mo wá continue studies mi again ní University of Kwara State, Malete ní ìlú Ìlọrin. So díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ la ṣe tẹ̀síwájú.
Ibẹ̀ lẹ wà lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni mà.
Iṣẹ́ sax yìí ní àtìgbà tí ẹ̀yin ti wà nídìí ẹ̀, ṣé ẹ ti ní àǹfààní láti ṣe bóyá àwo orin o àbí single síta?
Bẹ́ẹ̀ ni. À ń ṣiṣẹ́ lórí àti ṣe single tèmi síta ní lágbára Ọlọ́run ní ọdún yìí. Mo fẹ́ jẹ́ kí single mi jáde ní ọdún yìí. Then mo ń ṣiṣẹ́ lórí album mi in particular. So nǹkan tí bọ́lọ́run ṣe ń sọ ọ̀rọ̀ fún mi ni mo ṣe ń tẹ̀lé. Mi ò tẹ̀lé bóyá nípa kí a ti ṣe nǹkan mi fúnra mi. So tó bá wù ìfẹ́ Ọlọ́run, mo lè release album mi ní year yìí. Tó bá ṣe wù ìfẹ́ Ọlọ́run sí, mo lè, or kí n lè ṣe ní next year. So bí
Irú album yẹn, bí track mélòó lẹ́yìn wò tó máa wà nínú ẹ̀?
Ah, tí bí a bí 12 track, ó lè wà okay.
Péré.
Track bíi 12 péré.
Bẹ́ẹ̀ ni mà.
Ó lè wà òkè ni.
Ó lè wà Kó tún jù lọ.
Ó ṣe é ṣe kó tún ju Kó ju báun lọ.
Tẹ́mi bá ṣe darí ni mà.
Ṣé nínú àwọn track tẹ́ sọ, ṣé kankan ti wá wà nílẹ̀ nínú ẹ̀? Nínú àwọn orin tó bá jẹ́ ti yín?
Ó ti wà nílẹ̀, ṣùgbọ́n kò tíì jáde.
Kò tíì jáde.
Àti ìgbé jáde.
Ẹ sì lè fi ìtọ́wò tá a mọ adùn ọbẹ̀ fún àwọn ará ilé pé a rí yín gbé jókòó sórí àga léni.
Àbí ìtọ́wò wà.
Ìtọ́wò wà. A ti mú ìtọ́wò ń dání báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ fún wa ní ìtọ́wò yẹn kó tó di pé a máa dágbére léni.
Kò sí Kò sí problem ma. Yes ma.
Bá a ti ń sọ lọ, ṣé àjọṣepọ̀ wá wà láàárín ẹ̀yin àtàwọn olórin ẹ̀mí ńlá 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 ńlá, àjọṣepọ̀ tó dánmọ́rán, àwọn olórin tẹ̀jọ́ ń fún sax, àwọn oní sax, àbí àwọn wo lẹ̀ tún ń wò tẹ̀ sì tún fẹ́ bá ṣiṣẹ́ ní kòpẹ́kòpẹ́?
Àjọṣepọ̀ wa ó ń tẹ̀síwájú, àjọṣepọ̀ wà. Lẹ́nu pé ká máa kọ́ láti ọ̀dọ̀ ara wa. Mo rí pé kò sí anybody tó mọ̀ tán.
Bẹ́ẹ̀ni.
So mo need láti súnmọ́ àwọn èèyàn tó mọ̀ jù mí lọ. Kémi náà, àwọn èèyàn tó dẹ̀ tí mo mọ̀ jù lọ, káwọn náà súnmọ́ mi. Ibi tí àjọṣepọ̀ ti ní meaning nìyẹn, tí a máa fi, ó máa fi wà productive. So ibẹ̀ àjọṣepọ̀ wà. Then nípa advice náà lọ́dọ̀ àwọn bíi mentor. Ní báwo lẹ ṣe ṣe, ọ̀nà wo ni ká gbé gbà? Àjọṣepọ̀ yẹn náà ó wà. Yes, ma'am.
Ọ̀nà wo ni ká gbé gbà?
Bẹ́ẹ̀ni.
Eléyìí tó túmọ̀ sí pé igi kan kò lè dágbó ṣe.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma.
Àwọn tó bá mọ̀ jù yàn lọ, kí èèyàn súnmọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí yóò kò dẹ̀ mọ̀ tó yàn, táwọn náà bá súnmọ́ yàn, kò sí tó burú ń bẹ̀.
Kan súnmọ́. Bẹ́ẹ̀ni, àwọn náà tún mọ̀. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ rè ẹ, gbogbo yín tí ẹ wà nílé, tẹ darapọ̀ mọ́ wa léni. Ẹ jẹ́ ká mú eléyìí dání. Wọ́n ní kò sí tó burú ń bẹ̀. Èèyàn máa ń wá ìmọ̀ lójoojúmọ́ ni. Èèyàn kan ò lè mọ̀ nǹkan tán.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n bá mọ̀ jù yàn lọ, kí èèyàn súnmọ́ wọn.
Súnmọ́ wọn.
Àwọn tí ò sì tún mọ̀ tó yàn, kí èèyàn náà tún ṣe kíni, kó fà wọ́n tẹ̀tẹ̀ lọ́wọ́ sókè.
Èèyàn náà fà wọ́n dání. Bẹ́ẹ̀ni.
Àlejò mi, bóyá a rí àwọn kan nílé àbí tó ń wò yín táwọn náà fẹ́ fọn saxophone.
Bẹ́ẹ̀ni.
Ṣé fífọn saxophone yìí ó nira àbí ó rọrùn?
Òun ni nǹkan tó rọrùn jù ní láyé yìí.
Ah.
Àti fọn fèrè rọrùn, ṣùgbọ́n àti mọ̀ ni èmi rí pé ó jẹ́ nǹkan.
Ẹ ṣe àwò àti fọ́n àti mọ̀, ìyàtọ̀ wo ló wà níbẹ̀?
Bẹ́ẹ̀ni. Àti fọ́n, mo kàn lè ṣe báyìí kí n fọ́n.
Ah.
Àti mọ̀ nǹkan tí màá fọ́n, àti mọ̀ nǹkan tí màá fọ́n nínú fèrè gangan ni kókó. Kò sì sí nǹkan tó le fọ́lọ́run láti ṣe. So nǹkan tí mo fẹ́ kí àwọn tó ní interest nílé, tó ń bóyá wọ́n aspire àti mọ̀ àti play sax bí Mike Aremu, bí BJ Sax, bí Jerry Omole.
Bí Àrẹ̀mọ Tọ́ba.
Bẹ́ẹ̀ ni mà, kò sí nǹkan tí ó le àti ṣe. Ẹ súnmọ́ ẹni tẹ bá mọ̀ pé tẹ bá tẹ̀lé dọ́dọ̀ àwọn Jerry Omole, àwọn ọ̀gá Mike Aremu, ẹ súnmọ́ èèyàn tó wà ní agbègbè yín tó jẹ́ pé ẹ mọ̀ pé ó mọ̀. Ẹ learn láti, tẹ́ ẹ bá tiẹ̀ ní saxophone, ẹ try, ẹ sì súnmọ́ ẹni yẹn bí ó lè help yín. Tí ó bá dẹ̀ lè help, ẹ̀yin náà ẹ try láti ra saxophone yín. So mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á mú nǹkan rọrùn fún wa.
Àmín o.
Àmín, lágbára Ọlọ́run.
Tí èèyàn bá tiẹ̀ wá sọ pé bí irú èmi tí ì mọ̀ ohun tí wọ́n ń tẹ̀ nínú saxophone, ká tí a sọ pé mo tiẹ̀ fẹ́ sọ pé, Àrẹ̀mọ Tọ́ba o, ẹ ti ẹ̀ wá kọ́ mi ní saxophone nu. Kí ni àwọn nǹkan tí màá nílò láti kọ́kọ́ mọ̀ nínú saxophone ọwọ́ yín?
Nǹkan tẹ́ nílò láti kọ́kọ́ mọ̀ ni àti to sax jọ ní bó ṣe wà yìí. A kọ́kọ́ mú pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni ẹ́. Tí a bá gbé sax dání báyìí, ṣé neck yìí ibo ló máa dúró sí? Tí n bá tún yọ eléyìí, ibo ló máa wà? So àwọn nǹkan basic things tó tẹ́ máa kọ́kọ́ mọ̀ nìyẹn ní saxophone. Kó tó di pé then ẹ máa mọ àwọn tó dálẹ̀ náà, Adolphe Sax, gbogbo àwọn tó jẹ́, ẹ mọ̀, kò sí bí nǹkan ṣe wà téèyàn ò ní ní deep knowledge ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn originator gbogbo.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá tẹ̀ béèrè lọ́wọ́ èèyàn pé, "Ah, àwọn wo ló ṣe kíní?" Èèyàn máa lè sọ pé tọ́, mo mọ̀. So àwọn nǹkan kan kan tá kọ́kọ́ mọ̀ nìyẹn. Then a lọ sórí fingering charts, A bá lọ sórí fingering chart, èyí tó ṣe àwọn do re mi fa sol la ti do, tó bá jẹ́ pé lórí C ni, tó bá jẹ́ pé lórí D ni. So díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ ni.
Lórí díẹ̀ díẹ̀. Do re mi fa sol la ti do dà lórí eléyìí báyìí nísìnyí?
Do re mi fa sol la ti do pọ̀. Ó wà lórí D, ó wà lórí C.
Lórí C.
C.
Ṣèbí tíṣà ni yín.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá fẹ́ kọ́ ọmọṣẹ́, ẹ bẹ̀rẹ̀ lórí C.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Lórí C náà ni.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ yá, ẹ jẹ́ a gbọ́ do re mi fa sol la ti do lórí C. Gbogbo yín tẹ́ ẹ fẹ́ kọ́ sax, ẹ mọ̀ jí wò lé o.
Lórí C nìyẹn.
Lórí C nìyẹn. Do re mi fa sol la ti do.
Do ti la
Do ti la sol fa mi re do.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé tí èèyàn bá tiẹ̀ wá ní ọmọ kékeré kan tó fẹ́ kọ́ sax, àti bí ọmọ ọdún mélòó lẹ́yìn rò pé wọ́n ti lè bẹ̀rẹ̀ sí ní mọ̀ dáadáa tí wọ́n dẹ̀ máa mọ̀ yékéyéké?
Kò sí, tọmọ bá ṣà ti lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó sì lè bẹ̀rẹ̀ sí ní rìn, tó sì ní okun díẹ̀ àti sọ pé bóyá òun, ó tẹ̀lé fọ́n síta, ó ti bẹ̀rẹ̀ sí ní play. People with the likes of Temi Tọ́pẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́.
Tèmítáyọ̀.
Tèmítáyọ̀, bẹ́ẹ̀ ni, wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́ àti mọ̀. He was very, very small then when he started playing sax. So ìgbà tí mo dẹ̀ rí, mo mọ̀ pé ká lèmi náà wà ní age yẹn nígbà tí mo ti wà ní kékeré ni, èmi náà lè fọn. So anything is possible. Kò sí ìgbà tí wọ́n lè bẹ̀rẹ̀ sí ní fọn sax.
Kò sí ìgbà tí wọ́n lè bẹ̀rẹ̀ sí ní fọn. Àlejò mi, kó tó di pé ẹ máa wá dágbére tán pátápátá fún wa. Ṣé iṣẹ́ saxophone yìí, ṣé ó tó fi yangàn? Ṣé ó tó fi yangàn nígboro pé, "Ah, I'm a saxophonist"?
Ó tó fi yangàn ni nǹkan tí màá sọ. With my good reason. Reason tí mo fi sọ pé ó tó fi yangàn ni wípé tá bá ní ká wo àwọn mentor wa, mi lè fi ara mi sọ pé bóyá èmi ò, bóyá ó tó fi jẹun, ó sì, ó tó Ọlọ́run, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run náà la fi everybody fi ń survive. But tá bá ní ká wo life àwọn tó jẹ́ bí senior sí wa, àti rí àwọn nǹkan tán ti gbé ṣe, àti rí àwọn nǹkan tán ti ṣe. People like BJ Sax, people like Mike Aremu, people like Jerry Omole. So èmi mọ̀ pé kò sí nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, kò sí nǹkan tí èèyàn ò lè di. So ó tó fi yangàn lọ́dọ̀ tèmi.
Ó dáa, ẹ jẹ́ á máa fi eléyìí dágbére, a lè sọ gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ sọ tán lónìí. Àlejò mi, ṣé tí n bá tún fi ìwé pè yín lọ́jọ́ mi ṣe máa dáhùn báyìí?
Lágbára Ọlọ́run.
Olúwa ṣeun. Ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé fún àwọn ará ilé lórí social media.
Okay ma. Àrẹ̀mọ Tọ́ba Afọlábí ni mí ní orí Instagram.
Àrẹ̀mọ Tọ́ba Afọlábí.
Same also on Facebook, any social network.
Àrẹ̀mọ Tọ́ba Afọlábí lórí YouTube náà.
Any social, Yes.
Àrẹ̀mọ Tọ́ba Afọlábí. Gbogbo ibi tí ẹ ti lè bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti sọ fún wa lọ́jọ́ ti tèní. Ó sì dá mi lójú pé tí ẹ̀yin bá ṣì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wọn sọ, ẹ máa rí wọn bẹ́ẹ̀. Bí èmi tí wọ́n ń dágbére léni pé ẹ ṣé gan ni gbogbo yín tẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́ bá wa ṣètò tèní tó dùn tó lárinrin. Mo wá ti ń sọ fún yín pé orúkọ mi náà kò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Tẹ́ ẹ bá gbàgbé, orí Kaftan Television Yorùbá náà lẹ wà látàtàárọ̀ tá a ti ń dábí ẹdun tá a ń rọ̀ bí òwe. Mo ní gbogbo ibi tí ẹ ti lè bá mi pàdé pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Instagram, lórí YouTube, lórí Facebook, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ tẹ @KaftanTV Yorùbá. Gbogbo èròǹgbà yín náà la máa rí. Mo nígbà tí èmi bá tún máa fi pàdé yín láàárọ̀ ọ̀la, ire àtayọ̀ náà ni kí n pàdé yín. Kí ẹ máa gbé nínú àlàáfíà, kálàáfíà kó ṣe kíni, kó gún wà nínú ilé yín. Àlejò mi wá bá mi sọ fún àwọn ará ilé pé Bye bye.
Yes, ma'am. Pẹ̀lú fèrè.
Ọyẹ, wá jẹ́ pẹ̀lú fèrè yín, ó ti dà bẹ́ẹ̀. Ẹ tóbi. Ẹ tóbi. Ẹ tóbi. Kò sí ẹ tóbi. Kò sẹ́ni tó lè ẹ tóbi. Olúwa. Ó dàbọ̀.
Kẹ́ máa wo Kaftan.
Kaftan TV.
Ẹ má yí kúrò.
Ẹ má yí kúrò bẹ́ẹ̀.
Bye.